Mo kí gbogbo ọmọ kóòtù òjìrè jákèjádò àgbáláyé, ẹ̀yin olólùfẹ́ mi, mo mà kí yín o, àkú dédé àsìkò yìí. Ẹ̀yin ènìyàn wa, orí ètò Ẹgbà Yí Ẹ̀wò, ẹ bá wa dá sí. Orí ètò náà la wà níbi tá a ti máa mú oríṣiríṣi fídíò wá fún yín wípé kẹ́ ẹ jẹ́ ká tún jọ wò ó, ká tún jọ ká jọ fi ohun tá a bá rí ká fi sí abala àríwísí, ìyẹn comment section wa. Ẹ̀yin èèyàn mi, ètò náà ló tún gorí ìgbà lónìí la tún mú wá fún yín. Fídíò tá a tiẹ̀ wá mú wá fún yín lónìí, fídíò tó jẹ́ wípé a nílò láti gbàdúrà dáadáa ni. Fídíò tó dá ó fẹ́ fara pẹ́ àdúrà tí a máa ń gbà. Ẹ jẹ́ lù báyìí wípé ọ̀rọ̀ tá a máa sọ tó máa yọ obì lápò, ó ní kí Olódùmarè ọba kó máa jẹ́ ká sọ o. Ọ̀rọ̀ tá a máa sọ tó máa fa idà jáde nínú àkọ̀, kí ọba mi Èdùmàrè kó má jẹ́ ká bá wọn sọ tọmọtọmọ, tayataya, tọkọtọkọ o. Àdúrà yìí òun ló dífá fún fídíò tí mo fẹ́ mú wá yìí lórí arákùnrin kan tó pera rẹ̀ ní ọlọ́pàá mẹ́ta, èyí tó jáde lẹ́nu ọjọ́ bíi 3 yìí, tó sọ wípé King Saheed Òṣùpá, wípé arákùnrin yìí máa fi ayé sílẹ̀ ní on the 10 oṣù January tá a wà yìí, ọdún 2026 yìí. Ẹ̀yin ènìyàn mi, ní kété tó sọ ọ̀rọ̀ yìí jáde, ó ní gbogbo àwọn ọmọ Oòduà ní tilé toko ni wọ́n ti dìde o. Níbi tí arákùnrin yìí wá fi ẹnu kọ dé, níbi tó kàgbákò ẹ̀ dé, àwọn bàbá kan wọ́n gbé arákùnrin yìí lọ sí ìdí èṣù o. Bẹ́ẹ̀ ni wọ́n gbé lọ sí ìdí Ògún. Wọ́n ní kí Ògún ó pa kó tó kìje. Wọ́n ní kí èṣù kó ṣe é, kó tì í lọ síbi tí Ògún ti máa pa. Bí wọ́n ṣe ń kúrò ńbẹ̀ la tún gba fídíò mìíràn o, níbi tí àwọn mọ́mì wa, àwọn ìyá ọlọ́ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, olólà ayùn àbí awẹ́dẹ awẹ́dẹ bí ẹni wẹ́ mọ́. Ẹ̀yin èèyàn mi, àwọn ìyá yìí jáde, wọ́n sọ ọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta, wọ́n sọ di àdúrà tó ní agbára gidi nínú fídíò yìí ni o, wípé ó ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn mi, àti àwọn ọ̀rọ̀ mìíràn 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 tí ẹ tún máa gbọ́ nínú fídíò yìí. Bàbá wa Confam JP, bàbá náà sọ̀rọ̀ nínú fídíò tí mo fẹ́ fún yín yìí o. Mo bá yín kó o pọ̀ ni kẹ́ ẹ lè jẹ́ ká jọ gbọ́. Mo mọ̀ wípé a máa rí ẹ̀kọ́ tó dára, a máa rí kọ́ nínú fídíò yìí. Bẹ́ẹ̀ náà ni ẹ má gbàgbé pé ètò wa Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí ni. Ohun tẹ́yìn náà bá rí láwọn fídíò tá a kàn pọ̀ fún yín yìí wípé kí ẹ bá wa wò yìí, ohun tẹ́ ẹ bá rí ńbẹ̀, ẹ bá fi sí abẹ́ comment section. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ jẹ́ a jọ wo fídíò yìí.
Ìrísẹ́ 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 bí wọ́n ṣe ń gbàdúrà.
Ẹgbẹ́ agbára rẹ̀ mo pè yín o láàánú mi òkú làwọn ọmọ àtẹlẹgbọn tó kọ́ láàárọ̀ ìṣẹ̀lẹ̀ bá ti di aláṣọ pa wọn la jọ́ nǹkan lókùnrin òkú wọn làwọn kó tẹ́tẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́ tán láàárọ̀ ìsàkè tẹ́lẹ̀ mi òkú àti wọn láàárọ̀ ètò kú gbàgede wájú ọba ìwé èsì gbé tó fi ṣòro èsì wọn sùn ọba yìí o nǹkan kúkú jọ fárẹ̀ torí àyíwárà ṣe olórí ibú ọlọ́pàá Táyé rẹ̀ ọ́ bàjẹ́ tí ó ṣòfò tí òun ẹbí ẹ̀ wọ́n fi rúbọ kò ní bá lu ọdún yìí káṣù mẹ́ta àgbà náà tó láyé níta díje lónìí àyùwàrà tí a fi kí ni fẹrẹ.
Ọlọ́pàá mẹ́ta. Ọlọ́pàá mẹ́ta.
Ipò ayé ọ̀pá kájọ.
Àṣẹ o.
Èsù Muhammadu ìjọba ẹ̀kọ́ lọ ṣe ọlọ́pàá mẹ́ta ní tòmátìmó.
Àṣẹ.
Gbogbo ọwọ́ àwọn èso ọlọ́pọ̀ mọ́.
Àṣẹ.
Àbá àyùwàrà ìjọ ọlọ́pàá.
Ọlọ́pàá mẹ́ta. Tó ń bẹ Ṣakí.
Sáyé Òṣùpá ògbó gbogbo àgbáyé amúlùdùn ọba orí kitikiti ó ní yóò gbòyò ọ̀tọ̀ ikú tó rọ̀ sóṣùpá àgbàrá àti ọlọ́pàá mẹ́ta ní kó kú náà.
Àṣẹ.
Ikú gbọ́dọ̀ kọ́ pa àgbàrá àti ọlọ́pàá mẹ́ta.
Àṣẹ. Àṣẹ.
Káìsàn ní kò gbé.
Àṣẹ o.
Ẹ̀yin ìyá mi ò tó gbẹ̀gà adágbájú àtẹ̀rẹ́jọ́ agbẹjọ́rọ̀ rọ̀ gàdàtà ẹlẹ́dẹ́ máa ń dàbí ìyẹn lọ́gbẹ̀ẹ́ òru mo pè báyìí.
Saheed Òṣùpá. Akóredé moderator. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ bá ti rokú kí gbogbo ẹ tó bá rokú ló jà kí kíkú ọmọ mọ́tò ń lọ àdúrà.
Irú èèyàn bẹ́ẹ̀, ọ̀yá ilẹ̀ lanu, ọ̀yá. Back to sender. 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 Ọgbẹ́ yìí pa ọmọ rẹ̀, ó yẹ dá padà sóní o.
Àáfàá tó sọ wípé Saheed Òṣùpá máa kú.
Ah, èmi àdìwárà kí ọlọ́pàá mẹ́ta, wàláì mo fi ẹ̀mí mi búra, ó fi gbé Saheed Òṣùpá, kí n Saheed Òṣùpá yóò kunu ọdún yìí kí January yóò tó parí. Wàláì mo fi Ọlọ́run búra, January 10 Saheed Òṣùpá máa kú. January 10 Saheed Òṣùpá máa kú. Wàláì mo fi Ọlọ́run búra, kì í fi ọ̀rọ̀ ẹnu, mo fi ìgbésí ayé mi búra, mo fi àlùkùránì kẹrin àlùkùránì Ọlọ́run búra. January 10 Saheed Òṣùpá máa kú. Àmọ́ mo wá bí Ọlọ́run pé kí ló dé, báwo ni Saheed Òṣùpá òfin ní kú? Ọlọ́run wá ní kọ́rọ̀ wá àgbò kí n kí ọba Saheed Òṣùpá, mo nífẹ̀ẹ́ rẹ, mo ti bẹ Ọlọ́run fún ọ, lọ wá àgbò funfun, àgbò funfun báláwú, kọ́ wá dà níyẹn sí káwọn àfọ̀bọ̀ pa, kọ́ dárúkọ èmi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta, kò ní Ọlọ́run wọlá àlùwárà kí ọlọ́pàá mẹ́ta nínú ọdún yìí. Ọlọ́run má jẹ́ n kú, má jẹ́ n bọ́dún lọ, má jẹ́ n kú kú òjijì. Kí n kí Saheed Òṣùpá, èmi Ọlọ́run, èmi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta, mo bẹ Ọlọ́run. Ọlọ́run wá ní kí n ṣàdúrà fún ọ pé nínú ọdún yìí tó bá ìṣe sàrà ò ní kú kú òjijì, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àgbo funfun ní kọ́ ọ̀rọ̀ àkọ́fi sí sàrà rẹ o. Ọwọ́ ayé ò ní tí ọ, ọwọ́ ayé ò ní tí ọ, ò ní kú kú òjijì, ọmọ rẹ ò ní kú, aya rẹ ò ní kú, eyín rẹ ò ní gbàbọ̀dì, ìsàdá rẹ ò ní gbàbọ̀dì, ò ní bọ́dún lọ. Ọlá láháúlá wàlá kúọta ilá bílá rẹ ọ̀sìn ọlá jẹ́ nígbà kẹjàmbá. Kò sáfà kan tó tómi láyé, kò sáfà kan tó lè tómi nínú àṣírí àtijọ́ wòlíì Ọlọ́run. Èmi ní igbákejì Ànábì wa Muhammad. Kò sí wòlíì kan tó ti kú tó tómi, kò sí wòlíì kan tó ti lè tómi láyé. Bẹ́ẹ̀ ni lẹ́yìn mi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta kí n Saheed Òṣùpá wọ́n fi ṣe yó. Wàláyé gbẹ́nifẹ́ tọ́lọ́run rẹ tí ọjọ́ ìfẹ́ gbẹ́nifẹ́ tọ́lọ́run rẹ tó jẹ́ o. Wàláyé mo fọlọ́run búra lọ sí.
Àáfàá tó sọ wípé Saheed Òṣùpá máa kú lọ́ndì 10 of January, wọ́n ti kọlù wọn o. Bàbá wa Alifulani, àáfàá wa àgbà, àwọn tí ò sí nídìí ìbàjẹ́, wọ́n ti kọlù àáfàá yìí. Ẹgbọ́n tán sọ.
Aleykum salam. Ọlọ́pàá mẹ́ta àbí?
Bẹ́ẹ̀ni, rárá sọ.
Ẹ pẹ̀lẹ́ o.
Àpò rẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Bàbá wa Alifulani, Ọlọ́run jẹ́ ká rí pẹ́.
Ó mọ̀ mí.
Ọlọ́run jẹ́ kẹ́mi ọlá ogun.
Ó mọ̀ mí àbí?
Àánú Ọlọ́run, ìfàyàbalẹ̀, àlékún gbígbàdúrà, Ọlọ́run bá ṣe fún yín.
Àmì.
Lérí ohun tí ó ṣẹlẹ̀ yẹn, ohun tó jẹ́ kí n gba ibi tí mo gbà ni pé wàláì mo fi Ọlọ́run ọba búra, mo fi ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run búra. Bí èmi ó ríran sí yẹn báwọn, tó bá rí nǹkan sí yẹn gan pé orí ó dé, oore òun yóò tó ẹni yẹn lọ́wọ́. Àmọ́ nínú ẹni tó nífẹ̀ẹ́ Òṣùpá jù, mo fi ọba tó dá mi búra, èmi yé gbọ́ wá sí lẹ́yìn orin Òṣùpá. Mo fi ọba tó dá mi búra. Àmọ́ bí o ṣe wá rí nǹkan yẹn, máa ń pé báwo ni mo ṣe lè ṣe tí ó sì wá rí nǹkan yẹn tó lè fi ṣe sàárà ní orí ẹ̀ lájẹ́ kí n gbé gba ibi tí mo gbé gbà yẹn.
Ló jẹ́ kó
Àmọ́ èmi náà ti bá wọn ṣe àdúrà.
Ló jẹ́ kó gbé igba bí tó gbé igba tó fi sọ pé Òṣùpá máa kú ní January 10.
Wípé kó lè rí. Wípé kó lè rí ohun tí inú mi ṣe rí nìyẹn.
Inú rẹ̀ wo lórí bẹ́ẹ̀ tí wọ́n ń fọlọ́ ń búra, tó ń fẹ̀mí rẹ̀ búra, Òṣùpá ò kú ní January 10?
Ẹni pé kó ṣe sàárà
Ṣé kó ṣe gbẹnu rẹ̀ dákẹ́ járe, ẹnu ẹ̀ dákẹ́, gbẹnu ẹ̀ dákẹ́. Irú ìríran burúkú wo nìyẹn, kó máa sọ fún odidi ọmọ èèyàn pé yóò kú ní January 10, ó tún wá ń fọlọ́ ń búra lórí irọ́?
Ó tún fọlọ́n búra lórí irọ́. Ó wá ní kó lè rí òkè. Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Tó o bá fẹ́ kí òṣùpá rí pọ̀ orí nǹkan sí òṣùpá. Number one, ìrí nǹkan sí ìyẹn tó lórí nǹkan sí ìyẹn, rọ́bìṣì ni. Gbogbo nǹkan tó ń sọ, tó máa ń sọ lórí prógrámù ẹ, ìwọ àtọlọ́hun ẹjọ́ ń ṣe mítìnì, tó o mọ̀ pé rọ́bìṣì ló ń ṣe yẹn ṣá? Ó mọ̀ ṣá. Ibi tó tiẹ̀ wá bá dé yìí gan, ó ti wá bá dé ṣùgbọ́n àndàrà bí kàbáyì. Ìwọ ọmọ kékeré tó wá sọrú nǹkan báyẹn jáde lẹ́nu wípé ọ̀tá òṣùpá máa kún January 10, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Níbo ló ti rí i tó wá sọrú nǹkan báyẹn jáde? Fídíò yẹn wá go viral káàkiri gbogbo àgbáyé. Ó wá ní kó òṣùpá lè rí. Ó mọ̀ pé bàbá bàbá bàbù àyà ńlá ló ti kóra ẹ, ló ti rọ́ọ̀lù níjọ́ tó ti ṣe gbogbo tó ń ṣe sá àwọn ẹran mà ní. Ṣé mo ṣe fídíò lẹ lórí rí? Mo rí pé òun wa tó jẹ ni, àmọ́ ọ̀nà tó ń gbà, ọ̀nà tó gbà pé òun wa tó ń jẹ yẹn, ọ̀nà aburú ni, ọ̀nà tí Islam faramọ́ ni. Wà ní òṣùpá òkú, ọ̀tá rẹ̀ máa kún January 10. Ta ló sọ fún ẹ? Sọ́lọ́n ló pè ẹ́, ló pè ẹ́ jókòó, ló sọ fún ẹ. Ìyẹn jẹ́ o tún sọ kan náà yóò ní, ó ní gbogbo àdúrà táwa bá ṣe, tí gbogbo ayé bá ṣe, ò ní gbà àfi tó bá dákọ àlùwárà kí ọlọ́pàá mẹ́ta. Ayíwó tá ni wọ́ tá ń dákọ. Sórí ìmọ̀ràn tí màá gbà ẹ́ fúnra ara ẹ̀, tí màá gbà ẹ́ fúnra ara ẹ̀ ni pé wá gbogbo ọ̀nà bó ṣe máa yọjú sí wa. Wá gbogbo ọ̀nà bó ṣe máa yọjú sí wa, máa yọjú sí wa. Ìyẹn kọ́kọ́ jẹ́ number one, torí pé tó o bá yọjú sí wa, Àlùwárà kì í àbí mi ò mọ ọkọ rẹ gangan tó ń jẹ́ o. Bó o ṣe pè mí tó dákọ̀ mí lèsì, ó yà mí lẹ́nu. Ó ti yé. Tó o bá yọjú sí wa, ó léwu fún ẹ. Àwọn ò ríran sí ẹ, ìjọba ló máa mú ẹ. Odò èmi ò kí ń tọ̀yàn. Ìjọba máa mú ẹ. Tó bá ló fẹ́ jẹun, ó fẹ́ jẹun pé ó fẹ́ máa ṣe nǹkan jẹ́jẹ́, ọ̀nà tó ń gbé ìgbà yẹn, ọ̀nà tí ò dá ní. Àwọn tó ń ṣe bẹ́ẹ̀ lánàá, ó kó parun ni wọ́n padà wọ̀. Wàá bọ́ sórí social media, wàá mọ́mọ́ léje léje kan dání, wàá máa ní ó ti nǹkan ti ṣẹlẹ̀ o, wọ àtọ́lọ́hún ẹjọ́ ń ṣe mítìnì, wọ àtànábì, wọ́jú ànábì Musa lọ, ojú ànábì Muhammad lọ. Irú ẹ̀dá wo ni ẹ ná? Irú ẹ̀dá wo ni ẹ, ọmọkùnrin yìí tó ń ṣe báyìí? Ọmọ ọdún mélòó ni ẹ? Bẹ́ẹ̀ náà sọ pé ó lọ sọ́dọ̀ Portable náà jọ wo ni wọ́n ṣe ń send fídíò yẹn sí mi ni. Why all this? Saheed Òṣùpá máa kú ní January 10. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ó mọ̀ pé ó ti dáràn. Ó mọ̀ ẹ̀ṣẹ̀ ńlá tó dá yìí ṣá. Ó mọ̀. Ó wá sọ gbogbo àgbáyé, gbogbo àgbáyé. Ṣé wọ́n lè ní irú Saheed Òṣùpá nú ẹbí ẹ kó o máa sọ pé kó kú ní January 10? Dá mi lóhùn náà. O ò lè sọ̀rọ̀ mọ́ ni.
Gbàdúrà kú sí. Mi ń gbàdúrà kú sí wọn sẹ́ẹ̀.
O gbàdúrà kú sí.
Olólùfẹ́ mi ni wọn.
Olólùfẹ́ wo òṣìwò ni ẹ? Ṣé n tó wá sọ yẹn dáa? Ṣé nǹkan tó sọ yẹn dáa? Ìyàwó ẹ̀ ń bẹ lógìjó, ọmọ ẹ̀ ń bẹ lógìjó. Ṣé n tó ṣe ìwọ àtọ́lọ́run jọ ń ṣe meeting? Níbo lẹ ti jọ ń pàdé? Mò ń gbọ́ àwọn ọmọ kéékèèké bẹ̀rẹ̀. Ṣé àwọn ọmọ Ọlọ́run náà jókòó tí ẹlẹ́gbẹ̀ẹ́ jọ ń ṣe meeting níbẹ̀ yẹn náà?
Rárá.
Why all this? Ó pè mí sí òun dárúkọ mi, ó tiẹ̀ mọ̀ mí.
Tipẹ́tipẹ́.
Ah, ó nífẹ̀ẹ́ mi o, torí mi ò nífẹ̀ẹ́ o, mi ò ní tán ẹ o, mi ò nífẹ̀ẹ́ o. Nígbà tó ti bẹ̀rẹ̀ gbogbo àwọn rọ́bìṣì tó ń ṣe yẹn, èmi ò nífẹ̀ẹ́ rárá o. Ẹni bá sọ pé òun nífẹ̀ẹ́, bàbá olórí burúkú lónítọ̀hún yẹn o. Tẹ́nìkan bá lòun nífẹ̀ẹ́ pẹ̀lú ọ̀nà tó ń rìn yẹn, ọ̀nà parun ló ń rìn yẹn náà, ọ̀nà parun ló ń rìn yẹn. Ó wá ní onífẹ̀ẹ́ yàn. Gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ yìí, èmi nìkan kọ́ ni mò ń bá ẹ sọ, torí mo rìkọ́ọ̀dì ẹ dáadáa. Èmi nìkan kọ́ ni mò ń bá ẹ sọ o, èmi nìkan kọ́ ni mò ń bá ẹ sọ. Gbogbo ayé ni mò ń bá ẹ sọ, mo kàn ń gbẹnu wọn sọ̀rọ̀ ni. Wà ṣe ókè ń sìn tó ń sọ ń sìn nípa wàá padà wàá pa ókè. Kí ló fẹ́ ṣe sí tó ṣẹlẹ̀ yìí? Má jẹ́ kí n gbẹnu ẹ sọ̀rọ̀. Kí ló fẹ́ ṣe sí tó ṣẹlẹ̀ yìí?
Kí lẹ sọ?
Kí ló fẹ́ ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀? Irú fídíò tó ṣe fún Saheed Òṣùpá yìí, kí ló fẹ́ ṣe sí?
Mo ti ṣe àdúrà, mo sì ti ṣe sàárà lórí ẹ̀.
Ókè, o ti ṣàdúrà, o ti ra àgbò, àbí o ti ní kó ra àgbò funfun, o ti bá Saheed Òṣùpá ra àgbò funfun, o ti sàárà lórí ẹ̀, àbí?
Táwọn sí. Bẹ́ẹ̀.
Ok, èló làgbò tó rà ká fún ẹ lówó ẹ̀?
Rárá sà, mo ṣe fọlọ́.
Kí ló sọ?
Rárá sà, mo ṣe fọlọ́ ní sà.
Ìwọ ṣe fọlọ́run, ó dáa, kò sí wàhálà.
Bẹ́ẹ̀.
Let's wait and see. Ṣe bọ́ǹdì 10 ló dá fún Saheed? Èmi wàláì wàláì wàláì, èmi ò kí ń tàyàn. Mo post fọ́tò ẹ lánàá, mo dẹ̀ sọ pé kò síbi tó lè hide sí wọn, a máa mú wọn, máa mú ẹ, a máa mú ẹ, a máa mú ẹ. Ibi tó wà á rọ̀ lẹ́yìn wọn ti mọ̀, a máa mú ẹ. Wàá jìyà tó ṣe yẹn dáadáa ni pẹ̀lú. Wàá jìyà tó ṣe yẹn, wàá jẹ́ tí ò kí ń ṣe díẹ̀ ni o. Wàláì, a máa mú ẹ. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Ó dàbọ̀.
Tọ́ ẹ jẹ́ ká máa wèsì àfáà yìí, ẹ jẹ́ ká wò gbèsè tó máa gbé lórí ọ̀rọ̀ ikú Saheed Òṣùpá tó ní bàbá òkú. Kọ́lọ̀ má jẹ́ kí Saheed Òṣùpá òkú, kọ́lọ̀ ń bá wa lọ́ra ẹ̀mí Òṣùpá kán ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ìwọ wá jáde lẹ́yìn ìgbà tí ó pè mí tọ́ta jọ sọ̀rọ̀ fún fọ́ìsì tẹ́rí káàkiri yẹn, tó ti mọ̀ wípé òun ti ṣàgbákò, ó wá jáde. Ẹ máa wo kírímìnà ọmọ yẹn o. Ó tún wá jáde lọ́jọ́ kejì, ó wá ní, "Ah, mo ti ṣàdúrà."
Èmi ọlọ́pàá mẹ́ta, mo ti yọ gbogbo ohun tí ń bẹ tó jẹ́ ogun ikú, mo ti re kúò fún King Dr. Saheed Òṣùpá. Wàláì, mo fi ẹ̀mí mi búra, mo bẹ Ọlọ́run, mo ṣàdúà, mo sì pẹran, wàláì, mo sì ṣe sàárà. Gbogbo ohun tí ń jẹ́ ẹran fáìlì ikú kò sí níwájú King Dr. Saheed Òṣùpá mọ́. Ìgbà tí mo lọ wo fáìlì ikú, kò sórúkọ wọn bẹ̀ mọ́, kò sí orúkọ ẹbí wọn, kò sórúkọ ọmọ wọn bẹ̀. Wàláì, mo fẹ̀mí mi búra. Tó bá ṣe pé ìran tí mo rí sí wọn yẹn, ìran ẹ̀rọ ni tí mò ń purọ́, kọ́dún yóò tó parí, kọ́lọ́run gbẹ̀mí mi, kọ́lọ́run jẹ́ kí n bá ọdún lọ. Tó bá ṣe pé irọ́ ni mò ń pa pé mo ríran, mo fi ẹ̀mí mi búra, mo fi jẹ́ kan ṣoṣo Ọlọ́run búra. Tó bá ṣe pé irọ́ ni mò ń pa pé mo ríran sí wọn, kí ẹ̀mí mi ọbọ̀, kọ́lọ́run pa mí kọ́dún yóò tó parí, kó jẹ́ kí n bá ọdún lọ, kí n kú kò jìjì lọ́dún kọ́dún yóò tó parí. Gbogbo kálukú wọn wí wọn kan wọn kan, àwọn tí wò lójúnú àtàwọn tó ń sọ pé mi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta mọ́ sá lọ, ń sá lọ bí kankan. Gbogbo àwọn tó wá mi wá lánàá, àárín wọn ni mo wà báyìí. Àárín wọn lèmi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta wà tí mo dúró. Bí mo sì dúró ní tí wọ́n wá mi kiri, táàjọ rìn, tí ń rìn lọ, tí ń rìn bọ̀ láàrin mi àtàwọn màláíkà mi, tí ń rìn lọ àtàwọn màláíkà ọlọ́pàá mẹ́ta, ìrìn lọ, ìrìn bọ̀ láàrin wọn báyìí. Wọ́n wá ń pè mí, wọ́n mẹ́sẹ̀jì mi, mo ní ẹ ṣe fídíò kọlù, ẹ̀ka ẹ lè mọ̀ pé èmi ọlọ́pàá mẹ́ta, àárín yín ni mo wà, àárín wọn ni mo wà. Ó rí mi, wọn ò lè ṣe fídíò kọlù, wọn ní kámẹ́rà fóònù àwọn ò tún dá. Ẹ King Dr. Saheed Òṣùpá, Ọlọ́run ní jẹ́ kúkú òjijì. Nínú àwọn olólùfẹ́ yín, fáǹsì yín tó nífẹ̀ẹ́ yín, lèmi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta wà. Bí wọ́n sì wá rí nǹkan ìrìn rẹ̀ kú sí yẹn rí láyé, ó fi Ọlọ́run búra, bí oore bí oore ni wọ́n rí sí yẹn. Àmọ́ mo rí pé oore lọ́fẹ́ wọlé lẹ́yìn ohun tí a rí yìí, oore ńlá lọ́fẹ́ wọlé pẹ̀lú ògbó Ọlọ́run. Ẹ wá ní kúkú òjijì, torí inú fáǹsì yín mo wà, ìyìn mọ bí n sì sọ fún yín, ìyìn sì ní nọ́mbà yín lọ́wọ́, a sì jọ sọ̀rọ̀ rí. Máa wò pé ọ̀nà tí mo lè gbé gbà náà nìyẹn tí gbogbo ayé ò fi lè rí gbé lọ́dọ̀ yín. Ẹ̀yin náà mo fi gbé gba ọ̀nà tí mo gbé gbà yẹn.
King Dr. Saheed Òṣùpá, ẹ ní púpọ̀ òjijì nínú ọdún yìí o, ẹ ní bọ́dún lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé, 20 ọdún, 30 ọdún, òkè gbọ̀ngbọ̀n eré ilẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ wà. Ẹ ní kú tọmọtọmọ, ẹ ní kú tayataya. Ọ̀làlá haúlá wàlá kúọ́tà ìlà bìlà àlàyé ilẹ̀ àṣẹ.
Ó ti ṣe sàárà fún Saheed Òṣùpá, Ọlọ́run ti ní kó ń ṣe, òun ò ní kú mọ́. Saheed Òṣùpá ò ní kú mọ́ báyìí torí òun ti rí ìdánù fún ìwọ. Ok, nígbà tó fẹ́ pa ẹran, ibo tí bá Saheed rẹran? Ṣe mọ̀ yí pé fídíò rẹ̀ àkọ́kọ́, ó ní kí Saheed ra ẹran, ìyẹn Alhaji Saheed Òṣùpá, ó ní kó ra ẹran, tó bá fẹ́ pa ẹran yẹn, kó wá dárúkọ òun sí pé àlùwárà kí ọlọ́pàá mẹ́ta. Ok, ṣé nígbà tí wọn náà wá fẹ́ bá Saheed Òṣùpá pẹran yẹn, ṣé àlùwárà kí ọlọ́pàá mẹ́ta ni wọn náà dárúkọ? Ọ̀rọ̀ tó tọ́ ní tó tọ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run gbé wá fún ọ. Àlọ́lọ́run wú ẹran gbogbo ohun tó ń ṣe látijọ́ yìí, hátà ìdá àkàsàwò láàmú yóò fi lè ti hò tí Ọlọ́run dẹ̀ gba ẹmu, ó sì lè bọ́ toró ti tẹ Ọlọ́run lójúmọ́lẹ̀. Ogun gi báyìí, ó dẹ̀ rí kọjá ewé. Ogun gírí kọjá ewé. Mo rí fídíò ẹnìkan, ẹnìyẹn wá ń bẹ̀ mí, ó ń bẹ Saheed Òṣùpá. Mi mọ̀ bóyá èèyàn rí fídíò yẹn, Ọlájùmọ̀kẹ́ influencer, mi mọ̀ bóyá ẹ̀yin èèyàn rí fídíò yẹn. Ó sọ wípé àfáà yẹn bẹ̀ wá, ó ní ẹjọ́ ẹ dákun, kò ní nǹkan kan, kò lówó ẹjọ́ ńlẹ̀, ẹ ọlọ́pàá mẹ́ta, kò lówó ẹjọ́ ńlẹ̀, ẹ ń wá tí ó jẹ káàkiri ni. Gbogbo àlà ń wá tá jẹ káàkiri, òun pàdé tí ó jẹ nù. Kudus lórúkọ rẹ̀, Kudus yẹn Mubarak ẹ̀ ń tẹ́ Mubarak, Kudus lórúkọ rẹ̀, Abdul Kudus, Abdul Kudus, Abdul Kudus, ọlọ́pàá mẹ́ta Alwaraki, ó ti pàdé tí ó jẹ́ nù. Ìṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti sá, àmọ́ wọ́n ti lé e mú. Gbogbo ibikíbi tó o bá sá lọ láyé, mo sọ fún ọ pé wọ́n mú ọ. On the 10 ọ̀túnla ní wọ́n dá fún Saheed Òṣùpá. Aláì Saheed Òṣùpá ò dẹ̀ ní kú pẹ̀lú àṣẹ Ọlọ́run. Alẹ̀mí gígùn láyé àtàwa náà, Al-Mukhtar, alẹ̀mí gígùn láyé àti àwa náà àti gbogbo ẹni tó wà lórí ètò yìí. Saheed Òṣùpá ó lu ẹ̀mí gígùn láyé àtàwa náà àti wọ́ Àlìwáràkí náà ò ní kú o, tí yọ̀ǹdí tẹ́lẹ̀ ò ní kú o, wọn náà ò ní kú o, lórí tó bá kú kò dáa, tó bá kú kò dáa. Àwọn fámìlì ẹ̀ gan pè mí, àwọn ẹbí ẹ̀ wọ́n pè mí, wọ́n ní ká jọ̀ọ́ torí Ọlọ́run, ká jọ̀ọ́. Àwọn ẹbí ẹ̀ pè mí, wọ́n ní ká jọ̀ọ́ nítorí tọlọ́run, àwọn fọlọ́run bẹ̀ wá, àwọn fi gbogbo nǹkan dáadáa láyé táwa náà ń fẹ́, àwọn fi bẹ̀ wá, kán mọ́ àwọn ò fẹ́ jẹ́ kó bọ́ ń bẹ̀, torí pé ó ń ba àwọn lójú jẹ́. Àwọn ti kọ́, àwọn kọ́ ọ lọ́mọ. Ẹnìkan táwọn tẹ́yà bá arrest ẹ̀ pé òun ní forgive me, wọ́n wọ́n rí ẹni. Àbí ẹ dákun, ṣé ikú ṣe rí jẹ́ ń sọ fún ẹ, kéèyàn máa mu gàrí láàárọ̀, kó mu gàrí lọ́sàn-án, kó mu gàrí lálẹ́, ó mà dáa, ó mà dáa ju kákà gbọ́ pé òun tọ̀hún yẹn ó kàn kú lọ báyẹn. Kódà ẹ nínú àwọn tó bẹ̀ mí tó tún mọ ẹ̀gbọ́n ẹ̀ kan kan tún wà lórí program báyìí, drug kọ́, drug kọ́, drug kọ́ ló ń dà láàmú. Drug kọ́ ló ń dà láàmú, ó wà nǹkan tó máa jẹ ni, ó ti wá pàdé tí ó jẹ. Sọ fún un lórí pé ó máa jìyà ẹ̀, ó dẹ̀ máa jẹ́ dáadáa ni. Táwọn àbá tí ò bá jìyà ẹ̀, àwọn kí làwọn owó alámọ̀ tó tún máa jáde lọ́la, ó dẹ̀ máa mugbó, ó máa mugbó gan. Ó máa mugbó. Igbákejì Ọlọ́run ti mugbó. Bẹ́ẹ̀ ni jàre, orí olówó City King, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. 419 gidi ni, gidi ni, gaiman gidi ni. Kò mọ̀ pé nínú òfin, nínú law, defamation of character Threatening to life. Threatening, threatening, threatening. Òun threatening, òun threatening Saheed Òṣùpá pẹ̀lú ikú. Irú ẹni bẹ́ẹ̀ lè rán aya assassin síyàn. Irú ẹni bẹ́ẹ̀ ó lè rán aya assassin síyàn tó bá rí i pé on the 10 yẹn, on the 10 yẹn ò tètè ẹ kò gbà tó mọ̀ pé nǹkan kò lè ṣẹlẹ̀, kó wá lọ rán aya assassin síyàn. Wàá ṣàlàyé, wàá ṣàlàyé, wàá ṣàlàyé ara ẹ dáadáa. Ọlọ́run tó pè ẹ́ kalẹ̀, tó jókòó, tó sọ fún ẹ pé kó sọ fún Saheed Òṣùpá tó bá di on the 10, ọ̀tá rẹ̀ ó kú. Ọlọ́run náà wá gbà ẹ́ tá a bá ti mú ẹ, tó rà máa mú ẹ. Àwọn kan ní ẹ má jẹ ẹ bá tún sọ̀rọ̀ ẹ, ó lè sá lọ ní Nàìjíríà yìí. Àwọn kan ní ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, ó lè sá lọ ní Nàìjíríà yìí máa ní èyí máa ṣe Tógò ẹ, ó lè sá lọ Kútọ́nù, ó lè sá lọ kíní kan, ẹ jẹ́ ó sá lọ. Bó bá dé bọ́dà lẹ́nu, bọ́dà ni wọ́n ti mú wá padà. Kò síbi tó lè gbà sá lọ, tọ́rọ́ Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ó ti rí Ọlọ́run ọba fín dáadáa sám, ó ti rí Ọlọ́run ọba fín. Ó wàá sá lọ, sá lọ níbo? Ọ̀ òun rò yí pé kóun kàn sọ, tóun bá sọ, àwọn èèyàn máa wá sọ́dọ̀ òun o, wọ́n á bóyá wọ́n á patronize òun, wọ́n á ṣe gbá, wọ́n á no. Tó bá mú ẹlòmíì tó bá fẹ́ jáde lọ́la, tó fẹ́ sọ pé òun àtàwọn mọ̀lẹ́kà tó jọ ṣe meeting, á farabalẹ̀, á wò pé ọ̀nà eléyìí ti cast, jẹ́ kó ń gba ọ̀nà míì, torí eléyìí ti cast mọ́ kí ló kọ ẹ̀, ọlọ́pàá mẹ́ta, ọ̀nà yẹn ti cast, ó ti cast mọ́ lọ́wọ́, kò ní ṣerú ẹ̀. Tó bá fèsì ìjìyà tó wà ń díẹ̀, bọ́lọ̀ ń bá kọ kádàrá tó bá dé padà.
Ah, ìyẹn àdìwárà kí ọlọ́pàá mẹ́ta, wàláhì mo fi ẹ̀mí mi búra, mo fi gbé Saheed Òṣùpá kí n Saheed Òṣùpá yóò kunu ọdún yìí kí January yóò tó parí. Wàláhì mo fi Ọlọ́run búra, January 10 Saheed Òṣùpá máa kú. January 10 Saheed Òṣùpá máa kú. Wàláhì mo fi Ọlọ́run búra, kí fi ọ̀rọ̀ ẹnu, mo fi ìgbésí ayé mi búra, mo fi Àlùkùránì kẹrin Àlùkùránì Ọlọ́run búra, January 10 Saheed Òṣùpá máa kú.
Lórí awuyewuye tó ń lọ lọ́wọ́ lórí Saheed Òṣùpá tí àáfàá kan jáde, mi ì mọ̀ bóyá ó ríran ni o, ṣùgbọ́n tí ó ń sọ wípé ní ọjọ́ 10 nínú oṣù kínní, tó sọ wípé Saheed Òṣùpá máa jáde láyé. Gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ Baba Confirm JP, àwọn náà béèrè lọ́wọ́ mi tó pé wọ́n mọ̀ pé mo wà nínú ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ atamátàsé ni nínú ìran. Àwọn olólùfẹ́ Baba Confirm, àwọn náà pè mí. Olólùfẹ́ Saheed Òṣùpá, wọ́n pè mí, wọ́n ní, "Bàbá, kí ni ẹ rí sí àti kí ni Olúwa sọ?" Ah, àkókò yìí gan ni mo rí wípé àwọn èèyàn fẹ́ràn Òṣùpá. Mo kọ́kọ́ gbàdúrà fún ẹ, bàbá Òṣùpá Saheed. Ẹ bá ń gbé fídíò yìí dé ọ̀dọ̀ Òṣùpá, ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ Òṣùpá ẹ Saheed, ẹ jọ̀ọ́. Ẹ mo gbàdúrà fún ẹ, igba ọdún ọdún kan ló máa jẹ́ fún ẹ o. Bí wọ́n bá lọ ń pe orí ẹ níbikíbi báyìí, mo lo àṣẹ tó wà lẹ́nu mi, gbogbo ibikíbi tó wù kí wọ́n ti máa porí ẹ fún ibi, Saheed Òṣùpá, gbogbo ibikíbi tó wù tí wọ́n ti máa porí ẹ, tó ń porí ẹ fún pé kó o kú, àwọn ló ikú yẹn máa jálé lórí pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Now, àwọn olólùfẹ́ wa wá pè wá pé kí lolúwa sọ. Ọlá àáfàá yìí tún fi Quran búra. Wọ́n ní on the 10 of January 2025 26, òun ní ọ̀tá Saheed Òṣùpá ọlọ́mọ jáde láyé. Gbọ́ mi o, ẹni tó sọ̀rọ̀ yìí, ohun tó lúwa sọ nìyí. Sọ pé ẹni tó mọ̀rọ̀ sọ kó máa rántí o, ẹni tó mọ̀rọ̀ gbọ́ ẹ. Táwọn èèyàn bá gbérú ẹjọ́ báyìí náà dọ́dọ̀ wa, àwa náà àwa lọ bá Olúwa. A ní, Olúwa, ṣé tòótọ́ lohun tó o sọ pé wọ́n ní ẹni báyìí máa kú o? Ohun tó Olúwa sọ nìyí. Ìkíní, Olúwa wí pé igba ọdún ọdún kan ni fún Saheed Òṣùpá o. Saheed Òṣùpá ò ní ikú kan tó máa kú o. Ìkejì, Olúwa sọ wípé àáfà yẹn, it is just a content creator. Ó lè jẹ́ àáfà, ṣùgbọ́n content creator ni. So therefore, kí Òṣùpá Saheed kó lọ fọkàn ara ẹ̀ balẹ̀. Ikú kan kì í pẹ̀tà lójú ìran, ikú ò lè pa á. Ó máa pẹ́ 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 láyé, kò tún wá ń ṣe nínú àìsàn, kì í ṣe nínú ìbànújẹ́, kì í ṣe nínú ara ń ro mí, ara ń ta mí. Ó ní kì í ṣe nínú ẹ̀. Níwájú ẹni tó dá ayé àti ọ̀run, Olúwa wí pé Saheed Òṣùpá ò ní kú o. Ẹ tètè bá mi send fídíò yìí sí Saheed o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ pè mí, ẹ̀yin olólùfẹ́ Saheed Òṣùpá tẹ́ ẹ pè mí, ẹ send fídíò yìí sí pé Olúwa sọ látẹnu bàbá Confam JP wípé igba ọdún ọdún kan ni, pé kò lè kú, pé ẹni tó kàn ń sọ̀rọ̀ yẹn kàn ń sọ̀rọ̀ ni, kò sí nǹkan kan nínú ọ̀rọ̀ tó sọ. Kò tiẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ pé òun gbọ́ rárá, kó tẹ̀síwájú ní ohun tó fẹ́ ṣe. Mo fi ẹni tó dá ayé àti ọ̀run búra ẹ̀, tí Saheed bá kú, ẹ wá sọ mí lò òkúta pa níjọ́ yẹn, the same day. Tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ló sọ wípé Saheed ò ní kú o, tí nǹkan kan bá padà ṣẹlẹ̀, ẹ sọ èmi gan lókùúta pa níjọ́ yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀, nítorí pé àwa náà ní láti lọ enquiry lọ́dọ̀ Ọlọ́run. Olúwa, ṣé ohun tí wọ́n sọ ìṣe tòótọ́ ni? Olúwa dẹ̀ ní kí n ṣe tòótọ́ o. Kí bàbá Saheed Òṣùpá kí wọ́n lọ fi ara balẹ̀ dáadáa, kò sí wàhálà, wọ́n lọ ṣe fàájì tó bá fẹ́ ṣe. Ikú kì í pẹ̀ta lójú ìran. Ohun tí mo kàn ní kí n sáré wá sọ nìyẹn, kí n dẹ̀ fi ọkọ̀ àwọn olólùfẹ́ Saheed Òṣùpá, kí n fi ọkàn wọn balẹ̀ dáadáa, kí n dẹ̀ fi ọkàn àwọn olólùfẹ́ èmi náà, bàbá Confam, kí n fi ọkàn yín balẹ̀ pé ohun tó Olúwa sọ nìyí o, pé Saheed Òṣùpá kò síkú tó máa pa o, ó máa dàgbà, ó máa dògbó. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń wò pé ó gbé oṣó mì, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń wò pé lùkúdì ló gbé mì. Kò sí nǹkan tó jọ o. Bẹ́ẹ̀ ni, àyàn lè lògùn fún tara ẹ̀, ṣùgbọ́n kí oògùn, kò sẹ́ni tó lówó tó wà wò pógùn tóun níyì gan, owó tóun níyì ní ọjọ́ kan kóun kú, irọ́ ni.
Big Daddy.
Big Daddy.
Ọba.
Fowó yẹn ṣòwò kó lówó, tó bá fẹ́ fún mi lówó màá gbà.
Asake, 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 ẹ bá mi gbé Big Daddy débẹ̀, ẹ bá mi gbé wọn débẹ̀, ẹ gbé wọn débẹ̀.
Ọpẹ́ mi pọ̀. Ọpẹ́ mi pọ̀ sí i.
You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here ẹ dey. Àròlé Baba Tẹ́ntẹ́n Media, no dull am, subscribe sharp sharp.